Ẹ kú ìnáwó jet ọ̀run yìí o.
A kú ìnáwó jet ọ̀run yìí o.
Yes, kẹ́.
Ẹ̀mí ẹ̀ ló ń gbé wa kiri.
Na so.
Jet yẹn gbé wa kiri ni o.
Daddy, kò dẹ̀ ní gbé wa wọnú gbó.
Àmín o, kò ní gbé wa sínú odò.
Àmín Jésù.
Appreciation. Adúpẹ́ oníbu ọ̀rẹ́ bàbá gbọ́. Pásítọ̀ ará ànúgbà. Pásítọ̀ arójú rere rẹ̀. Pásítọ̀ ará ànúgbà. Adúláwọ̀ ayé. Happy birthday to you. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan mà ní o. Happy birthday to you.
Happy birthday to you.
Ẹ máa pẹ́ láyé o. Happy birthday to you. Happy
Happy birthday to you.
Ah, ìpè yìí ẹlẹ́kù torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹlẹ́ mi ò gbọ́ ìpè fìrìjọ́ torí májẹ̀mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́kù o.
Eléèkú o. Jesus is Lord.
Olúwa Ó káàbọ̀ sáà Olúwa.
Kùtùkùtù. Ẹ káwọ́ yín sókè.
Ah.
Gbogbo ènìyàn.
Wá.
Ẹ káwọ́ sókè fún 57 years.
Mi ò gbọ́.
Daddy, ẹ káwọ́ sókè fún 57 years.
Àwọn eré òpè ní kí n ká sókè fún 57 years ẹ gbádùn.
Daddy, ẹ̀mí inú mi ló ń sọ̀rọ̀ náà.
Ẹ̀mí kẹ́mi ló gbẹ́rẹ̀ màá lé sọ́run àpáàdé. Báwo tó bá káwọ́ sílẹ̀ máa gbá etí ẹ̀.
Ẹ má bínú.
Poria, poria, poria. Ayi.
Ayi, ayi kaba.
It's a great privilege to celebrate the birthday of another pastor. Ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ in the person of Pastor Evangelist John Ogundele Spirit John.
Pọ̀, Daddy.
Ẹ̀mí ẹ̀wọ̀n Jòhánù.
You are doing well because of you.
Aye. Wow.
Gbogbo àwọn kwaya wọ́n fẹ́ kọrin fún yín, wọ́n fẹ́ jó fún yín.
Wow, ó yá.
Lálágbára, gbogbo ayé ló mọ̀. Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀. Ẹni bá.
Daddy, àwọn kwaya nìyẹn. Àwọn kwaya church wọn nìyẹn.
Ó gbádùn wọn.
Daddy, ẹ bá mi ṣá wọn ládùúgbò.
Wá.
Daddy, ẹ bá mi fún wọn ládùúgbò.
Wá, yàyà.
Daddy, ẹ bá mi gé wọn ládùúgbò.
Spirit John, you will live long.
Na so. Amen.
You will excel.
Amen.
Oh, ìpè ò ní kú.
Amen.
Ìpè ò ní tí.
Amen.
Ẹ máa ráàánú gbà.
Amen.
Oh. Oh. Mo kú ẹ̀jẹ̀.
So.
Mo sọ ọ̀tàlákẹ́. Mo kú ẹ̀jẹ̀. Mo sọ ọ̀tàlákẹ́. Spirit John, happy super birthday.
Ìgbà.